الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه. Adá ọpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
A fi ẹyìn fún Ànábì wa Muhammad
صلى الله عليه وآله وسلم.
A fi ẹyìn fún ọba náà, àwa tọrọ kí àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kó bá ní kẹ́ Ànábì.
Àmín.
Ọlọ́run kó bá ní gẹ̀ Ànábì.
Àmín.
Àtòun àti àwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn sàhábà rẹ̀ àti gbogbo ẹni tí bá ń tẹ̀lé wọn pẹ̀lú dáadáa lọ́díjà àgbéǹde alqiyama.
Àmín. Àmín.
A fi ọlá Ọlọ́run, a fi bẹ Ọlọ́run, a fi albarka alqur'an, a fi bẹ Ọlọ́run. Gbogbo àwọn ẹni tá a tọrọ, àwọn ẹni rere tá a tọrọ fún wọ̀nyí tí wọ́n ti lọ wọ̀nyí, Ọlọ́run kó mú ìkẹ́ àti ìgẹ̀ tí a tọrọ fún Ọlọ́run kó mú bá wọn.
Àmín.
Àwa náà tí àwa ṣẹ́kù ńlẹ̀, ìkẹ́ àti ìgẹ̀ tá a tọrọ fún wọ̀nyí, Ọlọ́run má ṣe lé ìwọ tiwa náà.
Àmín.
Ọlá ìjẹ́ kan ṣe rẹ̀, ọlá la ilaha illallah. Tọ́ a lè máa lọ láì ní ṣàdúà fún àwọn bàbá, àwọn bàbá, àwọn àfáà, àwọn ẹni Ọlọ́run tí wọ́n júwe Ọlọ́run fún wa, tí wọ́n fi Ọlọ́run mọ̀ wá, tí wọ́n fi ẹsẹ̀ wa lé eré ìlànà Islam. Àwọn bàbá wa Sheikh Shitu Thani ní Sàkété.
Rahmatan wasi'a.
Àwọn bàbá wa Sheikh Ahmad Al-Fatih Shitu Thani ní Sàkété.
Allah.
Àwọn méjèèjì tí a dákọ wọ̀nyí náà sábà àsìkò bẹ̀rẹ̀ látòrí wọn yé kárí gbogbo àwọn ẹni Ọlọ́run, àwọn tí wọ́n bá wọn lò gbà, àwọn àfáà tí wọ́n bá wọn lò gbà, àtàwọn ìyá tí wọ́n kún wọn nídìí iṣẹ́ náà tó fi gba ṣíṣe àtọrọ fún wọn. Ọlọ́run kó bá ní fọ̀run kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run kó bá ní dárò kẹpa wọn.
Àmín.
Ọlájẹ́ kan ṣe ọ̀rẹ́ ọlá la ilaha illallah.
Àmín.
Lẹ́yìn eléyìí, àtọrọ fún gbogbo àwọn àfáà lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Ọlọ́run mọ̀ wọ́n, ọmọ iye wọn, ó mọ̀ nǹka wọn. Ọlọ́run kó bá ní fọ̀run kẹ́ gbogbo wọn.
Àmín.
Àwọn tí wọ́n wá dilé mú lẹ́yìn ìgbà tí àwọn bàbá wọn yìí tí wọn ò sí mọ́, bẹ̀rẹ̀ látọ̀rí àwọn dòkítọ́rọ̀ wa Dr. Abdulhamid, mudir ní Markaz ní Sàkété.
Allah wa ra'ah.
Dr. Abdulhamid Shitu Thani, Ọlọ́run kó bá ní dúró tì wọ́n.
Àmín.
Ọlọ́run kó bá ní kún wọn.
Àmín.
Ẹrù táwọn bàbá wọn yìí tí wọ́n fi lẹ̀, táwọn dòkítọ́rọ̀ wa ń gbé àtàwọn tí ń kún wọn nídìí iṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ ó wọ̀ wọ́n lọ́rùn.
Àmín.
Ọlọ́run kan ṣe rẹ̀ ọlá la ilaha illallah.
Àmín.
Lẹ́yìn náà, a kí àwọn tí wọ́n gbé ilé iṣẹ́ yìí tí wọ́n gbé kalẹ̀ láti fi máa ṣàǹfààní fún gbogbo àwọn mùsùlùmí káàkiri àgbáyé. A kí wọn. Èyí tí wọ́n gbé kalẹ̀ yìí, wọn ò lè tí ì mọ rírì ẹ̀, ó dìgbà tí wọ́n bá déwájú Ọlọ́run.
Inshallah.
Abẹ́ Ọlọ́run Allah kọ́lọ́run jẹ́ wọn bá níbi tó ti lérè.
Àmín.
Ọlá jẹ́ kan ṣe ọ̀rẹ́ ọlá la ilaha illallah.
Àmín.
Àwa kí àwọn tí wọ́n fi sí ìjánu gbogbo ètò nílé iṣẹ́ náà, àwọn tí ń darí ilé iṣẹ́ yìí, àwọn dòkítọ́rù wa Dr. Abdulrahim Shitu Thani. Àtọ̀rọ̀ fún Ọlọ́run kó bá ní kún wọn, kó máa bẹ pẹ̀lú wọn.
Àmín.
Ibikíbi tí wọ́n bá wà, Ọlọ́run kó múná kó máa bá ní olùṣọ́ wọn.
Àmín.
Ọlọ́run má dá wọn dára wọn.
Àmín.
Ọlá la ilaha illallah. Tán lẹ́yìn eléyìí, èyí tí wọ́n ní ká bára wa sọ ní nípa ẹ̀, òun náà ni ahamiyatu da'watil walidayni wa atharuha Fi najahil awlad. Ìtumọ̀ rẹ̀ ni pé pàtàkì àdúà àwọn òbí, pàtàkì àdúà àwọn òbí wa méjèèjì, ìyá àti bàbá, àdúà tí wọ́n máa ṣe fún ni, pàtàkì àdúà náà, wa atharuha fi najahil awlad, àti ipa tí àdúà ni mọ́, ìlápa àdúà ni lára àwọn ọmọ, lára àṣeyọrí àwọn ọmọ. Bó ṣe já sí wípé àdúà òbí í máa ń ran ọmọ lọ́wọ́ láti ṣe àṣeyọrí láyé, í máa ń ran ọmọ lọ́wọ́ láti lè tètè débi tí ń lọ. Tọ́ òun ni ẹni tí wọ́n ní kí á bára wa sọ̀rọ̀ nípa ẹ̀. Abẹ́ Ọlọ́run, Ọlọ́run kó má ṣáà fún àwa tá ò wí, Ọlọ́run kó má ṣáà fún wa wí.
Àmín.
Gbogbo ẹ̀yin náà tẹ́ gbọ́ wa jákèjádò gbogbo ibi tẹ́ ti máa gbọ́ wa, tẹ́ ti láǹfààní àti máa gbọ́ wa, Ọlọ́run kó dákun jọ̀ọ́ jàre, kó má jẹ́ ṣì wá gbọ́.
Àmín.
Gbọ́ já sí wípé àwọn ànábì Ọlọ́run, wọn kì í ṣì wí, wọn yìí sì ṣì sọ, àmọ́ àwọn ẹni tí wọ́n ń jíṣẹ́ fún a máa ṣì wọ́n gbọ́ náà ni ò jẹ́ kí gbogbo wọn ó lè gbà fáwọn òjíṣẹ́ Ọlọ́run gbà wọ́n wá. Bẹ́ẹ̀ nìkan bá sọ pé òun lòun máa wí, ó sì yẹ kó lè bẹ̀rù àṣìgbọ́ àwọn èèyàn.
Allahu akbar.
Tọ́ Ọlọ́run kó fún wa wí.
Àmín.
Ọlọ́run má jẹ́ ṣì wá gbọ́.
Àmín.
Ọlá àjẹ́ kan ṣo rẹ̀, ọlá la ilaha illallah.
Àmín.
Tọ́ pàtàkì àdúrà àwọn òbí méjèèjì.
أبناؤنا قرة عيوننا وبهجة نفوسنا وثمرة حياتنا ومصدر من مصادر سعادتنا في هذه الحياة.
Tọ́ abúnáwòna, àwọn ọmọ wa, àwọn ọmọ tá ń bí, àtọkùnrin wọn àtobìnrin wọn, àwọn ọmọ wa tá ń bí ni.
أبناؤنا قرة عيوننا.
Àwọn ni ìdùnnú wa o. Àwọn ọmọ wa tá a bí, àtọkùnrin àtobìnrin, ìdùnnú wa ni wọ́n ń ṣe. Àwọn láyọ̀ wa, àwọn ni ìdùnnú wa.
وبهجة نفوسنا.
Àwọn lámọ̀ rí nínú wa máa dùn, lọ́kàn wa máa balẹ̀. Àwọn ọmọ wa ni.
وثمرة حياتنا.
Àwọn ni èso ìṣẹ̀mí wa. Béèyàn bá wáyé tọ́sẹ̀mí, bí ó bá lọ́mọ kò tí ì léso.
ومصدر من مصادر سعادتنا في هذه الحياة.
Nínú àwọn nǹkan tó lè jẹ́ kéèyàn mọ̀ wípé òun wáyé òun soríire, ọ̀kan nínú ẹ̀ làwọn ọmọ jẹ́.
الله أكبر.
Téèyàn ó fi gbà pé òun wáyé òun soríire, òun wáyé òun rí ayé lò, àbí tí ọmọ já sí ìdùnnú fún láyé ní gbogbo ìgbà tí bá ń ronú kan, yóò mọ̀ wípé ah, Ọlọ́run ṣe nǹkan fóun náà. Òun làwọn ọmọ wa, àtọkùnrin àtobìnrin.
هم زينة ونعمة الإله.
Tó àwọn ni ìdùnnú wa, àwọn láyọ̀ wa. Àwọn ni ìdùnnú, àwọn láyọ̀. Tó gbogbo yóò kọ́ lọ́run ó ṣe fún yàn láyé, bí ò bá tí ì sọmọ ń bẹ̀, kò tí ì pé, kò tí ì pé. Tọ́ nǹkan tó ṣe kókó lọ́mọ jẹ́ fún ẹ̀dá ènìyàn nínú ayé.
كما قال تعالى.
Wọ́n ní hum zinatul hayati dunya.
هم زينة الحياة الدنيا.
Àwọn ọmọ wa tá ń bí wọn yìí, àtọkùnrin àtobìnrin wọn, zinatul hayati dunya.
زينة الحياة الدنيا.
Ọ̀ṣọ́ ni wọ́n jẹ́ fún wa láyé o. Ọ̀ṣọ́ wa làwọn ọmọ wa. Èèyàn lè wọṣọ sọ́rùn kó yẹ bákanbàkan, kó wọ bàtà tó fìtì ẹ̀, kó gbé fìlà tó bá a mú sí. Bí ò bá tí dọlọ́mọ láyé, ẹ̀ṣọ́ òun ò tí ì pé.
هم زينة الحياة ونعمة الإله.
Ọ̀ṣọ́ tó borí gbogbo ọ̀ṣọ́ náà làwọn ọmọ jẹ́ fún ni láyé. Wa ni'matul ilah.
الإله.
Oore ni nínú àwọn oore ńlá, ìdẹ̀ra nínú àwọn ìdẹ̀ra ńlá ńlá tọ́lọ́run máa ń ṣe fún èèyàn láyé, òun lọmọ jẹ́.
كما قال جل في علاه.
Abẹ́yẹn gbọ́ ni nígbà tọ́lọ́run bá sọ fún wa ní Al-Qur'ani báyìí wípé.
أعوذ بالله من الشيطان الرجيم. المال والبنون.
زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عند ربك مقاما، خير عند ربك مقاما ثوابا وخير أملا.
Almalu walbanuna
المال والبنون زينة الحياة الدنيا.
Ọlọ́run ní owó, ká wáyé ká lówó àti ká wáyé ká bímọ, zinatul hayati dunya, ọ̀ṣọ́ ayé ní gbogbo ẹ̀.
الدنيا.
Ọ̀ṣọ́ ni gbogbo ẹ̀ jẹ́. Ọ̀ṣọ́ ni. Ẹni lówó, ọ̀ṣọ́ lówó jẹ́ fún. Ẹni wáyé tó bímọ, ọ̀ṣọ́. Àmọ́ owó ju ọmọ, ọmọ ju owó lọ.
زينة الحياة الدنيا.
Tọ́ ọ̀ṣọ́ ayé ni. Ọlọ́run ọba ló wí bẹ́ẹ̀ fún wa nínú Al-Qur'an. So nínú téèyàn lè máa mú fi ṣọ̀ṣọ́, ó lè wọṣọ kọ́mọ́ bá tàwọn ẹlẹgbẹ́ rẹ̀ yòókù mu, ṣùgbọ́n Ọlọ́run bá fọmọ kẹ́ ọ, tọ́lọ́run ọ̀yọ̀ ọ̀dà ọmọ fẹ́ni tó rí aṣọ wọ̀ jù wọ́ lọ. Ìwọ lọ́lọ́run ṣe lọ́ṣọ̀ọ́ jù.
زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا.
Tọ́ ìwọ lọ́lọ́run ṣe lọ́ṣọ̀ọ́ jù. Ká wáyé ká bímọ nínú ọ̀ṣọ́ ayé ni. Wàlá.
ولا يسعد الإنسان مهما كان عنده من أسباب السعادة.
A lè tí ì sọ wípé èèyàn ọmọ èèyàn wáyé ó ṣoríire, àbọ̀mọ èèyàn wáyé ń rí ayé ìdùnnú gbé, ń rí ayé ayọ̀ gbé.
مهما كان عنده من أسباب السعادة.
Kó wáyé kó lówó, kó kọ́lé lọ rẹpẹtẹ, kó ní mọ́tò lọ rẹpẹtẹ, gbogbo ohun tí ń jẹ́ nǹkan mèremère ayé kọ́lọ́hún ó fi kẹ́.
إلا أن يرى أبناءه سعداء الصالحين.
A lè tí ì sọ wípé ó ti ṣoríire délẹ̀, a sì lè pé ó ti rí ayọ̀, ó ti rí dùnnú délẹ̀, àyàfi ìgbà tó bá tó yẹ̀ṣẹ̀ rí àwọn ọmọ ẹ̀ tínú tiwọn náà ń dùn, táwọn náà rí dùnnú láyé, tí wọ́n ń rí ayọ̀ láyé, tínú wọn ń dùn, tí wọ́n sì ń ṣoríire láyé.
إلا سعداء صالحين.
Ìgbà yẹn lórí ire tiẹ̀ náà tó ṣẹ̀ṣẹ̀ pé, ìgbà yẹn ládùn ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ kún, ìgbà yẹn láyọ̀ ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ kún.
سعداء صالحين مطيعين لربهم.
Káwọn ọmọ rẹ̀ máa ṣoríire láyé, èyí ń ní ọmọ jẹ́ oríire tiẹ̀ náà. Báwọn ọmọ rẹ̀ bí wọ́n bá rí dùnnú láyé, òun ní ọmọ jẹ́ dùnnú tiẹ̀ náà. Báwọn ọmọ rẹ̀ bí wọ́n bá rí ayọ̀ láyé, ìyẹn náà máa jẹ́ ayọ̀ tiẹ̀ náà. Kọ́lọ́n tó wá ṣàwọn náà láwọn ọmọ rẹ̀.
مطيعين لربهم.
Láwọn tí ń ṣe tọ́lọ̀.
Allahu akbar.
Wọ́n ń kírun déédéé, wọ́n ń gbààwẹ̀ Ramadan wọn, kọ́dà wọ́n tún ń ṣe àwọn ilé ìtọ́jú náfìlà.
Allahu akbar.
Kì í ṣe ìtọ́jú ọ̀ranyàn nínú ìrun nìkan ni wọ́n mọ̀ kí. Wọn ò ní gbalẹ̀ ìtọ́jú ọ̀ranyàn nìkan nínú àwẹ̀ ìyẹn Ramadan. Ká tó wá sọ wípé ó tiẹ̀ mọ lórí ilé ìtọ́jú ọ̀ranyàn nìkan náà, àwọn ti tíráì.
مطيعين لربهم.
Wọ́n ń gbọ́ tọlọ́run ọba wọn, wọ́n ń ṣe tọba wọn.
نافعين لأنفسهم ودينهم وأوطانهم.
Wọ́n wá ṣàǹfààní lẹ́àǹfòsì, wọ́n ṣàǹfààní fúnra wọn, wọ́n wúlò fúnra wọn, wọ́n wúlò fún ẹ̀sìn wọn, wọ́n wúlò fórílẹ̀-èdè wọn. Ìgbà táwọn ọmọ ẹ̀ tí wọ́n bá rí bẹ́ẹ̀, ìgbà yẹn láyọ̀ tiẹ̀ náà ó tó ṣẹ̀ṣẹ̀ kún.
Allahu akbar.
Owó tọ́lọ́run ṣe fún kò lè tíì pé káyọ̀ rẹ̀ ó kún. Ilé tó kọ́ lọ sílẹ̀, tọkọ dà lọ sílẹ̀, kò lè tíì pé káyọ̀ rẹ̀ ó kún. Àwọn mọ́tò tó kó jọ kò lè tíì pé káyọ̀ rẹ̀ ó kún. Ó dìgbà táwọn ọmọ rẹ̀ bá rí bá ṣe wù.
نافعين لأنفسهم
Tó bá rọ́mọ bí, tọ́mọ yáre, tó yanjú, ìgbà àníláyọ̀ rẹ̀ ó tó ṣẹ̀ṣẹ̀ kún, lórí ire rẹ̀ ó tó ṣẹ̀ṣẹ̀ pé láyé. Ṣùgbọ́n ó bímọ, kò ṣeé sọ wípé ọmọ mi ní ń lọ.
Kò lè tọ́ka sọ́mọ rẹ̀.
Kò lè tọ́ka sọ́mọ rẹ̀ bí bá ń lọ ní títì, ayọ̀ rẹ̀ ò tí ì pé.
Allah.
Ọmọ rẹ̀ ní í ṣe ẹrú àwọn ẹgbẹ́ tiẹ̀, ìdùnnú rẹ̀ ò tí ì kún, ayọ̀ rẹ̀ ò tí ì kún, ìdùnnú rẹ̀ tún kù. Bẹ́ẹ̀ ni kò tí ì ṣoríire tán, oríire rẹ̀ ò tí ì kalẹ̀.
فلا جرم أن يسعى الآباء في سبل إصلاح الأبناء ويأخذ بكل الأسباب لهذه النتيجة.
Oríire rẹ̀ ò tí ì pé. Fala jarama.
فلا جرم
An yas'a al-aba'u.
أن يسعى الآباء في سبل إصلاح الأبناء.
Ìjẹ́ kò sẹ́ṣẹ̀, kò sẹ́ṣẹ̀, kò sí láìfí kí bàbá ọmọ wa sá sọ́tún, máa sá sósì, máa wá bí ọmọ rẹ̀ bí ó ṣe lu àlùyọ láyé, bí ọmọ rẹ̀ bí ó ṣe tẹ́gbẹ́, bọ́mọ rẹ̀ bí ó ṣe dènìyàn, bọ́mọ rẹ̀ bí ó ṣe gùnkè, bọ́mọ rẹ̀ bí ó ṣe di ẹni táwọn èèyàn máa nàgàwò láwùjọ. Kò sí láìfí ń bẹ̀.
ويأخذ بكل الأسباب لهذه النتيجة.
Kó sì ṣe gbogbo gbìyànjú, gbogbo ohun tó bá lè ṣe kó ṣe é nítorí kọ́mọ rẹ̀ ó lè rí bá ti wí yìí, kọ́mọ rẹ̀ ó lè di ọmọ ìdùnnú, kó di àrídùnnú ọmọ fún un, kọ́mọ rẹ̀ ó lè di ọmọ tí ó yanjú láyé. Kò sí láìfi níbi kí bàbá ó kó gbé gbogbo ìgbésẹ̀ tó yẹ, kó sáré sọ́tún, kó sáré sósì, kó gbìyànjú kọ́mọ rẹ̀ ó lè yàrá.
وقد جرت سنة الله أن البيوت الصالحة بحق يخرج أبناؤها صالحين.
Tọ́ ẹ wá rí nínú súnà Ọlọ́run, nínú ìlànà Ọlọ́run, òun ni pé gbogbo ẹbí àbí gbogbo ilé, gbogbo ìdílé tó bá ti jẹ́ ìdílé rere, ọmọ rere náà ni ọmọ tibẹ̀ jáde.
يخرج أبناؤها صالحين.
Àsọlẹ̀ kan ní gbogbo eré tí bàbá bá mọ̀ kọ́ sá àbí tí ìyá bá mọ̀ kọ́ sá nítorí kọ́mọ rẹ̀ ó lè yàrá, ká má ṣe ní gbọ́ o. Àwọn yẹ ká yan. Kìí ṣe wípé kéèyàn máa wá gbé àwọn ìgbésẹ̀ tí ọ̀tọ̀ tí ọba tẹ̀sí mo sì ń bọ̀ ń bẹ̀ yẹn, a sì ń bọ̀ ń bẹ̀ wá ṣe àlàyé ẹ̀, ṣùgbọ́n kí n kọ́kọ́ lọ bẹ̀ lẹ́ẹ̀kan náà kí n tó lọ síwájú.
Àbí kó máa lọ gbẹ́
Tọ̀ kìí ṣe wípé kọ́ ọmọ wa lọ gbẹ́bọ àbí máa mú ọmọ lọ síbi tí ó ti máa jẹ àwọn àṣejẹ kan.
Jẹ́ káàkiri.
Tọ̀tọ̀ wa sọ wípé ájò ọmọ, ájò ọmọ ló ń ṣe, ájò bíi báńkọ́ là ń wí.
Àwọn àbá ti sọ kò rí bẹ́ẹ̀.
Eléyìí tá a gbà lérò pẹ̀lú ájò, a sì ń bọ̀ wá síbẹ̀, ṣùgbọ́n mo ní kí n tètè yín àárín méjì ń ná ká tó máa tẹ̀síwájú.
وهي أن البيوت الصالحة بحق يخرج أبناؤها صالحين.
A ní nínú súnà Ọlọ́run. Wọ́n ní pé gbogbo ìdílé tó bá jẹ́ ìdílé rere tí wọ́n ní bíbí ire ń bẹ, ọmọ rere náà ni ọmọ tibẹ̀ jáde.
وهي حقيقة أثبتها القرآن والواقع.
Eléyìí òótọ́ ọ̀rọ̀ kan ní tọ́lọ́run ti fi lélẹ̀ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run ti ṣàlàyé rẹ̀ fún wa nínú Al-Qur'an.
وهو مما استقر في فطر الناس.
Fi fitri nas.
في فطر الناس.
Ìsìn bẹ bẹ́ẹ̀ nínú àdámọ́ ọmọ ènìyàn náà. Ọmọ ènìyàn náà nínú àdámọ́ wa, a gbà wípé ìdílé tó bá dáa, bí ìdílé kan bá dáa, ọmọ rere náà mọ̀ tibẹ̀ jáde. Bóbi bí ìyá bá dáa, tí bàbá dáa, wọn ò bí ntọ́ dáa kalẹ̀ lọ́mọ. Àwa náà ti mọ̀ bẹ́ẹ̀, Ọlọ́run ti dá mọ́ wa bẹ́ẹ̀, a mọ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn. Amma al-Qur'an.
أما القرآن فقد قال تعالى.
Ẹ wá ní ìtọ́lọ́run bá sọ kalẹ̀ fún wa nínú Al-Qur'an, tọ́lọ́run fi yé wa nínú Al-Qur'an, tí ó máa jẹ́ ẹ̀rí wípé gbogbo ìdílé tó bá da, ìyìn tó da náà mọ̀ tibẹ̀ jáde.
والبلد الطيب
Ọlọ́run bá ló ti gbé kalẹ̀ bẹ́ẹ̀.
والبلد الطيب يخرج نباته بإذن ربه والذي خبث لا يخرج إلا نكدا.
Ọba mi ń sọ fún wa nínú Al-Qur'an wípé walbaladu tayyibu, ó ní ìlú tó bá jẹ́ ìlú tó dáa.
والبلد الطيب.
Èyàn ilẹ̀ tó dáa nínú ìlú tàbá dèlú tílẹ̀ ìlú ní dáa. Yakhruju nabatuhu.
يخرج نباته بإذن ربه.
Àwọn èso tí ó bá máa jáde láti ibẹ̀, àwọn irúgbìn tí ó bá máa jáde láti ibẹ̀, wọ́n jáde, wọ́n dáa. Bí ó bá so èso, yóò so èso tó dáa. Àwọn irúgbìn yẹn wọ́n jáde dáadáa, wọ́n sì ṣe é wò, wọ́n yá yìí, wọ́n fà. Wọ́n wá so èso tó dáa.
خبث لا يخرج إلا نكدا.
Ṣùgbọ́n eléyìí tí ò bá dáa nínú ilẹ̀ àbí tí ò dáa nínú ìlú kò ní so èso rẹ̀ jáde. Èso náà bí ó bá wá jáde, agbára ni ó fi jáde, kò tún ní wá dáa.
Kò ní ṣe rí.
Kò ní ṣe é wò, kò ní ṣe é rí.
وأما استقراره في فطر الناس.
Ṣùgbọ́n eléyìí tó jẹ́ àdámọ́ ọmọ ènìyàn tọ́mọ ènìyàn náà fi mọ̀ bẹ́ẹ̀, Ọlọ́run ló sọ eléyìí kalẹ̀ fún Al-Qur'an, òwe lọ́lọ́run fi pa fún wa. Tí ń túmọ̀ sí wípé gẹ́gẹ́ bí òwe àwọn Yorùbá tí wọ́n sọ wípé èèpo ẹ̀pà ò dáa, ẹni kọ́mọnú rẹ̀ ó ṣe kíni, kọ́mọnú rẹ̀ ó dáa. Tọ́ tí òwe tọ́lọ́run fi ń pa fún wa ni pé bí ìyá bá da, tí bàbá da, nǹkan rẹ̀ ní ó tara wọn jáde, ọmọ tó da ní ó tara wọn jáde, ọmọ rẹ̀ ní ó tara wọn jáde. Tọ́ ṣùgbọ́n nínú àdámọ́ tọ́lọ́run fi dá àwa ènìyàn pàápàá, làákàyè wa, làákàyè ọmọ ènìyàn gan ń sọ fún wípé bọ́ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn.
وأما استقراره في فطر الناس فيدل عليه قول بني إسرائيل لمريم.
Eléyìí tí ọmọ jẹ́ tọ́ka sẹ́yìn ni òun ní ọ̀rọ̀ táwọn Bani Israẹla tí wọ́n sọ fún Mariam alayhi salam.
وقد وهبها الله عيسى فقالوا مستنكرين.
Mariam tí ń jẹ́ ìyá Ànábì Isa alayhi salam, wọ́n sọ fún báyìí níjọ́ tí Mariam tó gbé Isa dé, tó gbé Isa dáàrin wọn pọ́mọ ní.
Tọ́lọ́ ń ṣe fún wa rí o.
Wọ́n wá ń sọ fún Mariam níjọ́ yẹn wípé
فقالوا مستنكرين.
eléyìí báyìí ó jẹ́ èèmọ̀ fún wọn lẹ́yìn tí ń wò wípé kò gbọ́dọ̀ rí báyìí. Tó wọ́n wá ń sọ fún Mariam wípé
يا أخت هارون.
Mariam ni wọ́n ń pè báwọn.
ما كان أبوك امرأ سوء وما كانت أمك بغيا.
Wọ́n ní má kana abuki imra'a sawin, àmọ́ bàbá rẹ̀ lẹ́ni bíburú, bàbá rẹ̀ ṣe èèyàn búburú, bàbá rẹ̀ iṣẹ́ aláìda èèyàn, bàbá rẹ̀ iṣẹ́ níbí.
ما كان أبوك وما كانت أمك بغيا.
Wa ma kanat ummuki baghiya. Bẹ́ẹ̀ ni ìyá rẹ̀ iṣẹ́ alágbèrè o, ìyá rẹ̀ iṣẹ́ onírìnkùnrin o, ìyá rẹ̀ iṣẹ́ panṣágà o. Tani ìwọ, bí ẹni tí ń fi ń sọ fún Mariam wípé tani ìwọ wá fẹ́ fi tiẹ̀ jọ?
فكأنهم يقولون.
Torí wọn ò mọ̀ mọ́ ọkọ kan tí wọ́n ti fà á fún, tí wọ́n jọ ń ṣe wọléwọ̀de, bóò ló ṣe wá ṣe tó fi dolóyún tí fi wá di pé ó bímọ.
فكأنهم يقولون أنت من بيت طيب طاهر
Lẹ́ni tí fi ń sọ fún wípé àwọn tí wọ́n bí ọ, ìyá àti bàbá rẹ ní ire mọ̀ ni wọ́n, ẹni tó da ni wọ́n, àwọn tó mọ́ láwùjọ tá a mọ̀ wọ́n mọ ẹ̀gbin kan, tá a mọ̀ wọ́n mọ bàjẹ́ kan náà làwọn tí wọ́n bí ọ kalẹ̀.
والزهادة.
Ta ni ìwọ wá fẹ́ fi tiẹ̀ jọ? Ìdọ̀tí lélẹ́yìí tó gbé wá yìí.
منك.
Ẹ̀yẹn làákàyè èèyàn gẹ́gẹ́ bí àdámá, òun ló mú wọn sọ bẹ́ẹ̀.
Allahu Akbar.
Tọ́ eléyìí jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́ nínú tí a fẹ́ bára wa sọ. Tọ́ á dá dúró báyìí, ká lọ sókè lọ́hùn náà ká tó máa padà wá. Tọ́ eléyìí ni ibi tí a dá dúró sí náà, a sì ń padà bọ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tá ń bá bọ̀, òun ni pé ìdílé tó bá dáa, bí ìdílé kan bá dáa, yóò so èso rere, ọmọ rere náà mọ̀ tibẹ̀ jáde. Ìdàkejì rẹ̀ náà ni pé ìdílé tí ò dáa, ọmọ bú, ọmọ tí ò dáa náà ni ọmọ tibẹ̀ náà jáde. Ìyẹn ni èyí tí à ń bára wa sọ bọ̀ wá. Ṣùgbọ́n Ọlọ́run a máa ṣọlọ́run nígbà míì. Òun ló ṣẹlẹ̀ sí ti Ànábì Nuh, torí agbogbo wa láti máa wò wípé à ìyẹn táfà wí kì í sábà rí bẹ́ẹ̀ náà. À ń bá àwọn ẹlòmíín náà tí ìyá wọn dá, bàbá wọn dá, ṣùgbọ́n ìyẹn tó tara wọn jáde kò dáa. Ọlọ́run ti fi àpẹẹrẹ bẹ́ẹ̀ fi lélẹ̀ fún wa. Ọlọ́run a máa ṣọlọ́run nígbà míì. Ó wá fi àpẹẹrẹ lélẹ̀ fún wa nínú Al-Qur'an látara Nuh, Ànábì Nuh alayhi salam pẹ̀lú ọmọ rẹ̀. Níbi tí Ọlọ́run bá ti sọ báyìí fún wa nínú Al-Qur'an wípé
ونادى نوح ربه.
Nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, lẹ́yìn ìgbà tọ́lọ́run bá ní kí Ànábì Nuh kó gbẹ́ ọkọ̀, àwọn tí wọ́n gbà fún kó kó wọn sínú ọkọ̀, nítorí omi tóun fẹ́ sọ̀kalẹ̀, òun fẹ́ fi pa gbogbo àwọn aláìgbàgbọ́, òun fẹ́ pa wọ́n rẹ́. Ó wá ṣẹlẹ̀ wípé ọmọ Nuh gan-an ń bẹ nínú àwọn ẹni tí wọ́n parẹ́ mọ́ omi. Tọ́ Ànábì Nuh wá ń sọ fún Ọlọ́run wípé.
ونادى نوح ربه فقال رب إن ابني من أهلي.
Ànábì Nuh alayhi salam. Ó ké pe Ọlọ́run, ó ní inna ibni min ahli.
إن ابني من أهلي.
Ọmọ mi nínú àwọn ará ilé mi mà ní.
إن ابني من أهلي.
Wa inna wa'daka
وإن وعدك الحق.
Àdéhùn tí wọ́n Ọlọ́run bá sì ṣe òótọ́ ni tí kò ní yẹ̀. Ìwọ lọ ṣàdéhùn pé gbogbo àwọn tí wọ́n gbà fún mi wọ́n là nínú aburú ọjọ́ òní.
وإن وعدك
Ọmọ mi ní ń parun yìí, ọmọ mi ní ń parun lọ yìí.
وأنت أحكم الحاكمين.
Ah, ìwọ náà sì ni ọba tí ọgbọ́n ju gbogbo àwọn ìwọ ni ọba tí ọmọ ẹjọ́ dá ju gbogbo àwọn adájọ́ lọ. Ìwọ lọmọ ẹjọ́ dá ju gbogbo àwọn adájọ́ lọ. Ìwọ náà ló sì wá ṣe eléyìí fún mi, bí ẹni tí fi ń bi Ọlọ́run wípé à ó ṣe ṣe báyìí. Ọmọ mi náà àwọn aráalé mi ni, a ti gbọ́ wípé ọmọ mi òun náà wá ń bẹ nínú àwọn tí wọ́n tẹ̀rì sínú omi. Ọlọ́run wá ń dá Ànábì Nuhu lóhùn wípé.
قال يا نوح إنه ليس من أهلك.
Ọlọ́run ní eléyìí ò sínú àwọn aráalé rẹ̀ tá a ṣe àdéhùn fún ọ pé á là wọ́n já nínú aburú ọjọ́ òní, kò sínú wọn.
إنه عمل غير صالح.
Lóòótọ́ aráalé rẹ ni, ọmọ rẹ ni, ìwọ ló bí, ṣùgbọ́n kò sínú àwọn aráalé rẹ tá a ṣàlùkáwà nípa afẹ́rẹ́ afẹ́ kó yọ.
إنه ليس من أهلك.
Afẹ́ là nínú ewu ọjọ́ òní, kò sínú wọn.
عمل غير صالح.
Innahu amalun ghayru salih. Nínú kìlá mi ní innahu amila ghayra salih. Ìtumọ̀ rẹ̀ ni pé ọmọ rẹ tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí, iṣẹ́ tó ṣe kìí ṣiṣẹ́ rẹ̀, òun ọ̀ pẹ̀lú rẹ̀ níbi iṣẹ́ rẹ̀. Kò sínú àwọn tí wọ́n gbà fún wọ Nuh, kò sínú àwọn tí wọ́n tẹ̀lé rẹ̀ tí wọ́n ṣiṣẹ́ rẹ̀ bíi tí wọ́n tẹ̀lé rẹ̀ tí wọ́n ṣiṣẹ́ rẹ̀ bíi tiẹ̀.
إنه عمل غير صالح.
Kò sínú wọn. Fala
فلا تسألني ما ليس لك به علم.
Ìyìn tó fẹ́ máa béèrè nípa rẹ̀ yìí, onímọ̀ kankan pa rẹ̀ o.
الله أكبر.
Ìyìn tí mo bá ṣe, gbà pé bó ṣe tọ́ ni mo ṣe o. Má bá mi wí, má rò mí lẹ́jọ́ lórí tí tó nímọ̀ nípa rẹ̀.
إني أعظك أن تكون من الجاهلين.
Sáàgbà wípé o nímọ̀ kankan nípa gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí, gbà pé o nímọ̀ kankan nípa ẹ̀. Aláìmọ̀ kan ni ọ́, kò sí ní tó yí ọ níbi gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí.
ليعلم الناس أن الهداية والصلاح بيد الوهاب الفتاح.
Ọlọ́run fẹ́ fi yí àwọn ènìyàn ni wípé ká wáyé ká mọ̀nà, ká wáyé ká jẹ́ni ire, ká rí dáadáa ṣe, ọwọ́ Ọlọ́run ní ń bẹ.
الله أكبر.
Ká wáyé ká lámìlaka láyé, ọwọ́ Ọlọ́run ní ń bẹ. Ká wáyé ká jẹ́yàn, ká dẹni tí wọ́n mọ̀ nàgà wò, ká dẹni tí wọ́n mọ̀ tọ́ka rẹ̀ sí láyé, ká wáyé ká dẹni ire, ká wáyé ká rí nǹkan rí gbéṣe láyé.
بيد الوهاب الفتاح.
Ká wáyé ká ṣe àṣeyọrí láyé, biyadillah, ọwọ́ Ọlọ́run ní ń bẹ.
فتبقى قلوبهم
Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, a ti gbọ́ wípé ọmọ ànábì òun gan tún tẹ̀rì máwọn kèfèrí, máwọn aláìgbàgbọ́. Tọ́ Ọlọ́run fẹ́ fi yé wa ni wípé òun lòun fi ìmọ̀ náà ní lọ́wọ́ tòun ló wà. Gẹ́gẹ́ bó yá sí wípé ká wáyé ká ṣe àṣeyọrí láyé, ká wáyé ká rí dáadáa ṣe láyé, ká wáyé ká yáre láyé, ọwọ́ Ọlọ́run ní bẹ̀.
فتبقى
Kìí ṣe torí wípé bàbá rẹ bí ni àbí ìyá rẹ bí ni tó àwa náà a gbọ́dọ̀ yáre dandan. Lóòótọ́ bọ́lọ́run ṣe gbé kalẹ̀ nìyẹn, bó ìṣe bá eléyìí tó bá la ká ìmú òun náà nìyẹn, ṣùgbọ́n Ọlọ́run á máa ṣe Ọlọ́run nígbà míì.
فتبقى قلوبهم متعلقة به مهما فعلوا وبذلوا. ولتلهج ألسنتهم بدوام الدعاء لهم ولأبنائهم بالهداية والصلاح والسعادة.
والفلاح.
Tọ́ Ọlọ́run ṣe eléyìí, ó gbé kalẹ̀ báyìí gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí Ànábì Nuhu pẹ̀lú ọmọ rẹ̀ tá a sọ. Ọlọ́run gbé kalẹ̀ fún wa bẹ́ẹ̀ ká lè bá a mọ̀ wípé a ṣe yóò wúlò wọ Ọlọ́run. Lóòótọ́, ihun tí bó ṣe tọ́ bó ṣe yẹ òun ni pé bí bàbá rẹ̀ bá bí ni, tí ìyá rẹ̀ bí ni, káwa náà ká yá rẹ̀, bó ṣe tọ́ bó ṣe yẹ nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run gbé e kalẹ̀, ó fi ti Ànábì Nuhu lápèjúwe, ó fi ṣe àpẹẹrẹ fún wa wípé òun tún lè ṣe bó bá ṣe wu òun o. Ó ṣe eléyìí láti pé ká lè wo ohun kókó mọ́ Ọlọ́run náà, ká lè mọ̀ wípé Ọlọ́run ni máa ń ṣe kínní yìí, ká lè jòkó ti Ọlọ́run, ká lè dájú kọ Ọlọ́run, ká gbájú ti Ọlọ́run, ká máa pé.
لهم ولأبنائهم بالهداية والصلاح والسعادة والفلاح.
Ká máa pe Ọlọ́run, ká máa ké pé lẹ́ni tí ó máa bẹ Ọlọ́run, tí ó máa ké pe Ọlọ́run fún àṣeyọrí àwọn ọmọ wa, káwọn ọmọ ó lè yára, kí wọ́n lè gúnlẹ̀ sébùtí ayọ̀, káwọn ọmọ ó lè rí, kí wọ́n lè jẹ́ nǹkan dùnnú, kí wọ́n lè jẹ́ àrídùnnú fún wa, kí wọ́n lè jẹ́ orísun ayọ̀ fún wa. Ká máa bẹ Ọlọ́run láwọn pè ni wọ́n fi rí bẹ́ẹ̀. Bó ti wù ká náwó tó, bó ti wù ká sapá tó, àfi ká tún máa ṣe kíni, ká tún máa bẹ Ọlọ́run, torí Ọlọ́run ló ní fáínánsì, Ọlọ́run ló ní dẹ́nímò.
Bẹ́ẹ̀ni.
Tọ́bọ́mọ ó bá yára tí ó jẹ́ orísun ayọ̀, tí ó jẹ́ orísun ìdùnnú fún òbí, Ọlọ́run ní ó pé kó rí bẹ́ẹ̀. Òun ló jẹ́ kọ́lọ́run ó ṣe kó fi àpẹẹrẹ ti Nuh àti ọmọ rẹ̀ kó fi lélẹ̀ fún wa nínú Al-Qur'an pé ẹ máa wo eléyìí náà kẹ́ ẹ lè mọ̀ wípé bó ti wù kẹ́ ẹ dáa tó, bó ti wù kẹ́ ẹ súnmẹ́mi Ọlọ́run tó, mo lè ṣe nǹkan tó bá wù mí, mo lè ṣe nǹkan tí mo bá fẹ́.
وللأسف يشكو الكثير من الوالدين اليوم حال أبنائهم.
Ṣùgbọ́n tó ṣe ní láàánú, ní tó ṣe ní láàánú òun ni pé ọ̀pọ̀lọpọ̀ òbí lónìí là ń kígbe wípé ọmọ yìí ò ní bí mo ṣe ń fẹ́, ọmọ yìí ò múnú mi dùn, ọmọ mi tó ti gbogbo wàhálà tí mo ṣe lórí ẹ̀ kò mọ̀ tẹ́gbẹ́ ẹ̀.
وعدم التزامهم دينيا وأخلاقيا وسلوكيا.
Tó ti wàhálà tí mo ṣe lórí ẹ̀. Ń ṣerú ẹgbẹ́ ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ni wọ́n ń rojọ́ bẹ́ẹ̀ pé àwọn ọmọ àwọn wọn ọ̀rẹ́ sí lára àwọn, ọ̀rẹ́ sí lára wọn, ìwà wọn kì wọn ò hùwà tó dáa, wọn ò níwà tó dáa, wọn ò lẹ́sìn. Gbogbo nǹkan làwọn sì ti ṣe, àwọn ti gbìyànjú.
ويبحثون عن حلول ناجحة لإصلاحهم.
Àwọn ọmọ yóò múnú àwọn dùn, wọ́n mọ̀ wá gbogbo solution, wọ́n wá solution káàkiri, bó làwọn ọmọ yìí ó ṣe múnú tàwọn dùn, bó làwọn ọmọ yìí ó ṣe rí báwọn ṣe ń fẹ́.
ويجربون من الوسائل التربوية الحديثة والمعاصرة ما لا يمكن حصره أو عده.
Gbogbo nǹkan ni wọ́n ti gbìyànjú. Gbogbo ohun tí wọ́n mọ̀ ní solution ni wọ́n ti gbìyànjú. Òun la sọ síwájú lẹ́ẹ̀kan, àwọn ẹlòmíín náà ti mú ọmọ wọn lọ, wọ́n ti di nítorí pé kọ́mọ lè jẹ́ ìdùnnú wọn, kó lè jẹ́ ayọ̀ wọn, kí wọ́n lè máa rí lárídùnnú, kí wọ́n lè máa rí kó lè ṣe é pè mọ́ra pé ọmọ mi lélẹ́yìí.
Wọ́n lè fi tọrọ ọmọ.
Kọ́mọ tí wọ́n náà lè di ẹni tí wọ́n máa nàgàwò láwùjọ. Wọ́n ti sọ ọmọ wọn di tí wọ́n mú tọ ojúlé káàkiri.
Allahu Akbar.
Wọ́n wá mú ọmọ wọn máa lọ lè jẹ àjẹ àṣejẹ káàkiri lọ́dọ̀ àwọn babaláwo. Ọlọ́run ló mọ iye ẹbọ tí wọ́n ti torí ọmọ gbé àtẹlẹ́yìn tọmọ gan-an tó ti gbé.
Àti gbẹ̀gbẹ̀ wúrú.
Tó sì já wọn náà ni wọ́n sún débẹ̀.
Allahu Akbar.
Níbi à ń wá solution.
غير أنهم يغفلون عن طريقة من أفضل الطرق لإصلاحهم وهدايتهم.
Ṣùgbọ́n èyí tí ó lè jẹ́ èyí tó jẹ́ solution tó dáa jù, tó dájú jù, tí ó lè jẹ́ kí àwọn ọmọ wọn ó lè di àrídùnnú ọmọ, tí ó lè jẹ́ káwọn ọmọ wọn ó lè di ẹni tí ó mọ̀nà, tí ó lè jẹ́ káwọn ọmọ wọn ó lè dọmọ re táwọn èèyàn máa tọ́ka rẹ̀ sí láwùjọ, solution eléyìí wọ́n fọnú fọ́ra ń bẹ̀, wọ́n ò rántí ẹ̀.
ألا وهي المستمر.
Wọn ò yà sí solution yẹn tiẹ̀. Ẹ wá ní solution náà, òun ni kí ni?
وهي الدعاء المستمر لأبنائهم بالهداية والصلاح والتوفيق والنجاح.
Òun náà ni àdúrà tí wọ́n máa ṣe lóòrèkóòrè, àdúrà tí wọ́n máa ṣe tí ò ní dúró. Bí wọ́n ṣe ń ṣe lọ́sàn-án ni wọ́n máa jíṣẹ́ àdúrà òun lóru, tí wọ́n máa ké pe Ọlọ́run pé kọ́lọ́run ó fi ọ̀nà mọ àwọn ọmọ tàwọn. Èyí ń là kọ́kọ́.
Kọ́mọ mọ̀nà, kó gbọ́ràn fọlọ́run, kó ṣe tọlọ́run, kó ṣe tànábì. Eyín làkọ́kọ́ tí wọ́n mọ̀ tọrọ fọ́mọ. Wàsọ́lá kọ́lọ́run wájẹ́ kọ́mọ náà ọjọ́ mọ rí, kọ́lọ́run jẹ́ kó lè mọ ṣiṣẹ́ rẹ̀. Wọ Taofik kí wọ́n tún wá tọrọ kòńgẹ́ rí, kọ́lọ́run fi ṣe kòńgẹ́. Ń bẹ lé ní ń bẹ lájò ní, kọ́lọ́run fi ṣe kòńgẹ́. Wọ́n nàjà kọ́lọ́run wájọ́ ṣe àṣeyọrí láyé. Tọ́ eléyìí ní àdúrà tí wọ́n mọ̀ ṣe fọ́mọ ní gbogbo ìgbà lóòrèkóòrè. Èyí ni solution tó dájú. Àwa fi eléyìí nílẹ̀, a fi ẹ̀tẹ́lẹ̀, àwa ń wo làpálàpá. Èyí tó jẹ́ solution gan-an a fi ń lẹ̀. Kò sí bó tilẹ̀ wù ká gbé ẹbọ tó, kò sí bó tilẹ̀ wù ká jẹ àṣejẹ tó, bọ́lọ́hun ọ̀bá ni ó yá, kò sì yá náà nù. Bọ́lọ́hun ọ̀bá lòun gbà, kò sì gbà náà nù. Kìí ṣe àṣejẹ tá a jẹ, bẹ́ẹ̀ ni kìí ṣe ẹbọ tá a gbé, òun ló ní kó rí, òun ló ní kó dá bó bá padà dá. Wàláhì ó wọ Ọlọ́run bẹ́ẹ̀ ni. Tọ́ ọ ṣíṣe àdúrà yẹn òun gan ni Solution.
Kókó.
Bàbá ń fẹ́ káwọn ọmọ yára, tá à ń fẹ́ káwọn ọmọ jẹ́ orísun ayọ̀, tá a sì ń fẹ́ kí wọ́n jẹ́ àrídùnnú fún wa, àfi ká dún ní màdùá.
Fadlu du'a.
Òbí ò gbọ́dọ̀ jókòó tẹ́tẹ́rẹ́, ó gbọ́dọ̀ ṣáájò. Ìwà ṣáájò yìí àdúrà ni. Kọ́ máa bẹ Ọlọ́run ni, kọ́lọ́run ó lè yọ bẹ Ọlọ́run yọ ṣàìsùn, yọ bẹ Ọlọ́run yọ ṣàìsùn, yọ máa jí rẹ bẹ́ẹ̀ sọlọ́run ní gbogbo ìgbà, kọ́lọ́run ó lè tọ́ ọmọ rẹ̀ sọ́nà, kọ́lọ́run ó lè fọ̀nà mọ́, kọ́lọ́run wá fi ṣe kòńgẹ́.
الدعاء
Kọ́lọ́run ó tọ́ òun náà sísá fún àwọn tí wọ́n ṣoríire láyé.
نفعا.
Ẹ̀rí àdúrà tá à ń sọ nípa èyí.
من أجل العبادات
Àdúrà gan fúnra ara rẹ̀ gbòógì kan ni nínú àwọn ojúgbọ̀nà tá a fi ṣe ìjọsìn fún Ọlọ́run.
وهو باب من أعظم الأبواب التي يدخل بها المسلم على ربه.
Ilẹ̀kùn kan ní tí ẹ̀dá ń gbabẹ̀ wọlé sí Ọlọ́run lára, tí ń gbabẹ̀ wọlé tọba rẹ̀ lọ.
ويحقق من خلاله رغباته وأمنياته.
Bó bá ṣe ń fẹ́ kọ́rọ̀ rẹ̀ ó rí láyé, bó ṣe ń fẹ́ kọ́lọ́run ọba ètò ayé rẹ̀, àdúrà ní ilẹ̀kùn tó gbà wọlé sí Ọlọ́run lára tó fi mọ́ sọ Ọlọ́run, bí mo ṣe fẹ́ kó sọ̀rọ̀ mi ni, bí mo ṣe fẹ́ kó bá mi sọ̀rọ̀ àwọn ọmọ mi ni, àwọn ọmọ mi ọkùnrin mo fẹ́ ọ jẹ́ wọn tẹ́gbẹ́, jẹ́ wọn déèyàn, má jẹ́ wọn ṣẹrú ẹgbẹ́ wọn, má jẹ́ wọn kó bàtà fẹ́gbẹ́. Bẹ́ẹ̀ làwọn ọmọ mi obìnrin bá ń fi wọ́n ṣe kòńgẹ́, jẹ́ wọn rí ibi ilé gbẹ́rù wọn kà, má jẹ́ àwọn ọmọ mi ọkùnrin náà, má jẹ́ wọn gbé egun eléegun. Tó ọmọ ṣàdúrà bí ọmọ bí Ọlọ́run.
رغباته.
Gbogbo ń tọ́ ń fẹ́, ọmọ ọbẹ̀ Ọlọ́run, ọmọ tó lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run nìkan ló lè bọ́ tó ní ó fi yanjú. Ṣùgbọ́n ọmọ wí fọlọ́run pé Ọlọ́run, bí mo ṣe fẹ́ ni eléyìí mi ń fẹ́, eléyìí mi ń fẹ́, eléyìí mi ń fẹ́, àmì eléyìí mo fẹ́ ní dáadáa. Ọmọ tó lọ́lọ́run lọ́wọ́, Ọlọ́run ní ọmọ wa bá ọ yanjú ẹ̀ lẹ́yọ ẹyọ.
فالله كريم يحب أن يسأل.
Ó rí ọba tá a wí, Ọlọ́run tá a wí, ọba tí ọba olóore ni.
كريم.
Ọba olóore ni tó sì nífẹ̀ẹ́ sí kéèyàn máa bí ní nǹkan, kéèyàn máa tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀. Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí pípọ̀.
الله يغضب إن تركت سؤاله وبني آدم حين يسأل يغضب.
Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí kéèyàn máa tọrọ lọ́dọ̀ Allahu yaghdab. Ọlọ́run bá máa bínú.
يغضب إن تركت سؤاله.
Àní Ọlọ́run nífẹ̀ẹ́ púpọ̀ sí kéèyàn máa tọrọ lọ́dọ̀ ẹ̀. Béèyàn ọba wa tọrọ lọ́wọ́ Ọlọ́run, tí ó máa béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run, inú àwọn bí Ọlọ́run pé àṣẹ lẹ́yìn ṣó tó ra rẹ̀ bọ́ ni, ṣó tó ọ̀rọ̀ ara rẹ̀ yanjú ni.
وبني آدم حين
Ṣé kò bùkátà kankan lọ́dọ̀ mi rárá ni?
يغضب وبني آدم حين يسأل يغضب.
Ṣùgbọ́n ọmọ ànábì Ádámà, ìgbà tá a bá ń bi wọ́n, bọ́ bá lè bí tó bá ti pọ̀ jù, yóò máa bínú ni o. Kéèyàn máa béèrè ọwọ́ lánàá, ó béèrè ọwọ́ lónìí, ó béèrè níjẹ̀ta wọ́ ni, àná wọ́ ni, ó tún dò ní o tí wá, yóò bínú.
Wọ́n ní Ẹnu géètì rẹ̀ ló ń sùn ni.
Inú rẹ̀ ò ní dùn.
Allah.
Ṣùgbọ́n kọ́ máa pààrà ọ̀dọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà, kọ́ máa béèrè nǹkan kan náà, kò tún wá bó bá dìgbà míì, kò tún wá béèrè léyìí tó tún ju tàtẹ̀yìn wá lọ. Èyí tọ́lọ́run ọba gan fẹ́ yẹn, èyàn ní máa ń dùn mọ́ Ọlọ́run. Ìgbà téèyàn bá kọ Ọlọ́run lẹ̀ tí ò béèrè lọ́dọ̀ Ọlọ́run, ìgbà yẹn gan lọ́lọ́run á máa bínú. Ọlọ́run yàtọ̀ sáwà ẹ̀dá.
Pátápátá.
Tọ́ ó yẹ ká mọ ká dún ní màdúrà, ká mọ kékọ̀ọ́ Ọlọ́run fún àṣeyọrí àwọn ọmọ wa, Ká máa ké pe Ọlọ́run fún dáadáa àwọn ọmọ wa, ká máa ké pe Ọlọ́run káwọn ọmọ wa ó lè jẹ́ orísun ayọ̀, orísun ìdùnnú fún wa.
Inna lid-du'a'i atharan kabiran fi hayati al-muslimi umuman.
Ẹ ládùúgbò àtàwọn wí, àdúrà táwọn wí a máa lapa pípọ̀ nínú ìṣẹ̀mí ọmọ ènìyàn.
Atharan Fi hayati al-muslimi umuman.
Nínú ìṣẹ̀mí mùsùlùmí, àdúrà a máa lapa pípọ̀.
Wa fi salahi al-abna'i khususan.
Pàápàá jùlọ nínú níbi dáadáa, níbi kọ́mọ kọ́mọ yàrá, kọ́mọ orí bá ti fẹ́ fáwọn òbí, àdúrà máa lapa pípọ̀ bóbi bá ṣe fọ́mọ rẹ̀.
Dhalika anna da'wata al-walidi liwaladihi mustajabatun kama anna da'watahu alayhi la turaddu in kana bihaqqi.
Ìdí ni pé àdúrà tí bàbá bá ṣe fọ́mọ, mustajaba, tó fi tọrọ nǹkan rí fọ́mọ, mustajaba, Ọlọ́run á máa gba àdúrà yẹn. Gẹ́gẹ́ bó ṣe já sí wípé bó bá ṣépè lọ́mọ náà, tó bá lè ṣépè lọ́mọ yẹn lórí ẹ̀tọ́, Ọlọ́run ò ní kọ̀, yóò gbà.
Allahu akbar.
Torí èyí tá a fi tọrọ dáadáa fọ́mọ, àdúrà ni, dùnáwù ní Lárúbáwá ń pè é. Èyí tá a fi tọrọ aburú, tá a fi tọrọ aburú fún, èyí ń lè pè. Àdúrà lòun náà, bí à ń ké pọ̀ Ọlọ́run náà ni. Kò sí eléyìí tọ́lọ́run ọkọ̀ ń bẹ́ẹ̀. Bó bá lè ṣépè fọmọ rẹ̀ lórí ẹ̀tọ́, Ọlọ́run ó gbà. Kìí sì sọ̀rọ̀ tèmi, ọ̀rọ̀ ànábì ni. Bí bàbá bá ṣépè fọmọ lórí ẹ̀tọ́,
Ṣépè fún.
bóyá ọmọ ni kò ṣe bó ṣe tọ́ sí bàbá, ń yẹ̀yẹ́ bàbá rẹ̀, ń ṣàbòsí bàbá rẹ̀, kò ṣe ẹ̀tọ́ fún bàbá rẹ̀ gẹ́gẹ́ bó ṣe yẹ kọ́mọ ó ṣe ẹ̀tọ́ sí bàbá, bàbá wa bínú, ó ṣépè fún ọmọ ni, ànábì ní Ọlọ́run ò ní kọ àdúrà ni, yóò gbà á.
Qala alayhi salatu wassalamu fima rawahu Abu Hurairata radiyallahu anhu.
Inú ẹgbà wa ọ̀rọ̀ tí Abu Hurairah gbà wá fún wa, ó ṣe lákìkà àtọ́là kọ́mọ lọ́ba, ó sọ báyìí wípé
Thalathu da'awatin mustajabatun la shakka fihinna.
ó ní àwọn àdúrà mẹ́ta kan bẹ, salasu da'awatin, àwọn àdúrà mẹ́ta kan bẹ, mustajabatun, tọ́lọ́wọ́n ọba máa gbà, la shakka fihi, tí kò sí àní-àní ń bẹ, kò sí iyèméjì ń bẹ, Ọlọ́run ó gbà àwọn àdúrà mẹ́ta wọ̀nyí.
La shakka fihinna.
Ọlọ́run ò ní dá a padà.
Da'watul mazlum.
Àdúrà alákọ̀ọ́kọ́ náà ni eléyìí tẹ́ ẹni tá a ṣàbòsí ẹ̀ tó bá ṣe. Bá a bá ṣàbòsí èèyàn, tó bá lè ké pa Ọlọ́run pé Ọlọ́run bá mú lágbájá, bá ń gbẹ̀tọ́ mi lọ́wọ́ rẹ̀, àà, Ọlọ́run ò ní kọ àdúrà ni.
Wa da'watul musafir.
Bẹ́ẹ̀ náà ni àdúrà tí onírìn àjò tó bá ṣe fún ni.
Wa da'watul walidi ala waladihi.
Ló fi dá gbogbo àwọn tá a bá mọ̀ ní onírìn àjò, ẹ jẹ́ á ṣe dáadáa sí wọn, torí wọ́n ń bẹ nípò ẹni tó lè ṣàdúrà fún ni tí ó gbà. Ẹ má jà ṣàbúrú sí wọn kí wọ́n má bàa fi ìbínú tọrọ nǹkan míì tí ọ̀tọ̀, nǹkan míì tí ò dáa, kí wọ́n bá fi ìbínú tọrọ ẹ̀ fún ni tí ó sì ṣẹ.
Tó sì ṣe.
Torí bí wọ́n bá tọrọ dáadáa fún ni, Ọlọ́run ó gbà. Bí wọ́n bá tún tọrọ kan yòókù náà lórí ẹ̀tọ́, Ọlọ́run ó gbà.
Wa da'watul walidi ala waladihi.
Èyí tó sì kẹta náà ni àdúrà tí bàbá bá ṣe fún ọmọ rẹ̀, èpè tí bàbá bá ṣe fún ọmọ rẹ̀.
Ti pẹ́ ni.
Wa da'watul walidi ala Èpè tí bàbá bá ṣẹ́ fún ọmọ ẹ̀, àdúrà lòun náà.
waladihi. Wọ́n rò bí bàbá nìkan náà ń sọ, ìyá rẹ̀ náà.
Kì í wá ìṣe bàbá nìkan àtìyá, èèyàn òbí tó bí ni. Àdúrà tóbi bá ṣe fún ni, àti bàbá ni àtìyá ni, àdúrà tí wọ́n bá lè ṣe fún ni yọgbà. Bí wọ́n bẹ́ẹ̀ náà bí wọ́n bá ṣépè lórí ẹ̀tọ́, yọgbà. Èpè ni ọ̀ṣẹ́.
Fakam min da'watin sadiqatin raddat sharida.
Fakam min da'watin sadiqatin raddat sharida. Àìmọye ẹni tó ti sánko lọ, tó ti rìn lọ, òun gan ọmọ bọ́rọ̀, òun gan ọmọ bóun ṣe débi òun wà. Ó jáde ńlẹ ọkàn lọ náà ni.
Lè wá títí wọn rí.
Làbá wà láàrí níbi ọwọ́ àwọn gan ọmọ bóun ṣe débẹ̀.
Allah.
Àìmọye irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tí ń bẹ nípò bẹ́ẹ̀ tá a fi àdúrà ṣẹ́rí padà wálé, tá a ṣàdúrà tọ́lọ́run sì gba àdúrà òun tó darí padà wálé.
Fakam min da'watin sadiqatin raddat sharida wa qarrabat ba'ida.
Àdúrà tá a finú kan ṣe, àdúrà tá a ṣe pẹ̀lú mímọ́, Tó ti dá ẹni tó sọnù tó dá padà wálé.
وقربت بعيدا.
Bẹ́ẹ̀ náà lẹni tí ń bẹ lọ́nà tó jìn, ó ti kúrò ní láìmọye ọdún yìí, bóyá Gabon lọ́lọ́ ni, bóyá lóyìnbó náà lọ́wọ́ ni, látọdún tó ti lọ, ọdún 10, 20 ọdún, 30 ọdún tó ti lọ kò wálé. Àwọn òbí mi ọmọ wa jẹran wípé a sọmọ yìí ọmọ yìí ọ̀wá ní wálé ni.
Wọ́n ti pé ní
Bájọ́ ọba gbé kò sì wálé. Wọ́n wá wo wípé èyí tó kù ni pé káwọn lọ wá àwọn ẹni tí ó bá wọn sí, wọ́n wá pé wọ́n ní àwọn wọ́n fà wálé.
Fà wálé.
Àìmọye ẹni tí wọ́n fà wálé bẹ́ẹ̀ tó délé tí Tó ṣorí ibú.
Tó ṣorí ibú. Wọ́n pè wá ṣorí ibú.
Tó ṣorí ibú, wọ́n pè wá ṣorí ibú ni.
Allah.
Bóyá sì ń dáa fún lọ́hùn kọ ẹni pé kọ̀ọ̀kan rántí ilé náà ni. Ẹ bẹ̀ Ọlọ́run, ẹ ké pa Ọlọ́run, kọ́lọ́hun ó fi kó fi sí lọ́kàn wípé a jẹ́ ń lọlé lọ wo àwọn lọ́wọ́ àwọn èèyàn mi, lọ́wọ́ àwọn òbí mi. Tó a máa wá lọ ṣe oògùn àbí a lọ gbẹ́bọ kan láti pé a fẹ́ fà wálé, èyí wọn wà wálé kò ní mú nǹkan kan dé.
Allahu akbar.
Bẹ́ẹ̀ sì ni àìmọye àìmọye tó fi kalẹ̀ lọ́hùn tó fi wálé, yóò wá wálé bẹ́ẹ̀, yóò àmọ́ rìn káàkiri àdúgbò.
Bàbá gàbá.
Yóò àmọ́ rìn káàkiri àdúgbò, kò wá ní wúlò fún wọn pẹ̀lú ilé ọ̀hún tó wá.
Wa aslahat fasida.
Ṣùgbọ́n bó bá jádùá la fi ṣe, wọ́n wálé, wọ́n ríran ríra wọn, wọ́n ṣe dáadáa sí òbí. Bí wọ́n bá tún padà lọ míì, wọn ò tún ní pẹ́ tí wọ́n fi wá mi mọ́.
Wa qarrabat ba'idan wa aslahat fasida.
Àìmọye àdúrà tá a sì ti ṣe, táwọn èèyàn ti ṣe, tó sọ ẹni tí tó tún àlámọ̀rí ẹni tí àlámọ̀rí rẹ̀ ọ̀dà tẹ́lẹ̀, tó padà tún àlámọ̀rí rẹ̀ ṣe. Àìmọye àdúrà tóbi ti ṣe fọ́mọ nígbà tọmọ ọ̀rọ̀ náà gbégbà, tọmọ níwá dẹni tí ń rí ṣe, ọdẹni tí ń rí bá ti ṣe, àlámọ̀rí rẹ̀ wá dẹni tí ń dá. Tó àìmọye àdúrà ló ti wáyé bẹ́ẹ̀.
Wàhádà ti dọ́ọ̀lá.
Ẹni tó sì sọnù tí ó mọ̀nà, àdúrà la ṣe fún, ọdẹni tó mọ̀nà. Àìmọye àdúrà, àìmọye ìtàdúrà ti gbé ṣe bẹ́ẹ̀ nígbèésí ayé àwọn ẹlòmíì.
Bal kam min da'watin kanat sababan fi salahi hadhihi dhurriyyati min asliha wa hululil barakati fiha.
Ọ̀pọ̀lọpọ̀ àdúrà ló sì ti mú, ló ti tún ayé ẹlòmíì ṣe, ló jẹ́ kí àlùbáríkà kó wọnú ìgbésí ayé ẹlòmíì. Àdúrà náà ni àwọn èèyàn ṣe, àábẹ Ọlọ́run ni, torí Ọlọ́run nìkan ló lè ṣe, Ọlọ́run nìkan ló tó yanjú, Ọlọ́run nìkan ló túkù tá a lè bẹ̀ lẹ́yìn ìgbà tá a bá ti sa gbogbo apá tá a ti sa, tá a ti ṣe gbogbo gbìyànjú lẹ́yìn tó bá ti tó bá tọ́lọ́run. A ti gbìyànjú, a ti náwó, a ti ṣe gbogbo ohun tá a lè ṣe lẹ́yìn tó bá tọ́lọ́run, tó bá ti súnà ànábì mu. Èyí tó túkù tá a tún lè ṣe lẹ́yìn ìgbà tọ́nà bá pín bẹ́ẹ̀ náà ni pé ká ké pọ̀ Ọlọ́run. Bá a bá ké pọ̀ Ọlọ́run, Ọlọ́run ó gbọ́ àdúrà, Ọlọ́run ó sì gba àdúrà, Ọlọ́run ó wàá tó ọ̀rọ̀ wa bá a ti fẹ́, Ọlọ́run ó jẹ́ kí àwọn ọmọ náà kí wọ́n rí bá a ti fẹ́. Àdúrà ló kù tá a tún lè ṣe. Ọlọ́run bá wá fi àwọn àpẹẹrẹ lélẹ̀ fún wa nínú Al-Qur'an lẹ́yìn táwọn ànábì Ọlọ́run gan tí wọ́n ṣe tó sì gbà. Àwọn ànábì Ọlọ́run nu, àwọn náà ń ké pọ̀ Ọlọ́run, kí wá ní tiwa? Tọ́ a máa padà wá sí orí èyí wọn, èyí táwọn ànábì Ọlọ́run tí wọ́n fi ké pọ̀ Ọlọ́run, tọ́lọ́run fi ṣe àpẹẹrẹ fún wa pé bọ́nà bá di tí ò tí ì rí bẹ́ẹ̀ ṣe ń fẹ́, tí àwọn ọmọ yín ò tí ì, Ọlọ́run ò tí ì ṣe wọ́n bẹ́ẹ̀ ṣe ń fẹ́, àdúrà ló kù tẹ́ tún lè máa ṣe. Kọ́dà àdúrà òun kò dìgbà táwọn ọmọ bá ẹ̀ṣẹ̀ dáyé kẹ́tọ́ wá bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà, kí wọ́n tó wáyé gan láti ṣàdúrà kalẹ̀. A máa gbọ́ àwọn àlàyé nì ó bá di àyájọ́ ọjọ́ mi pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run kó dákun kó jọ ọjà rẹ̀. Èyí tá a wí lónìí, Ọlọ́run má ṣe ní àwímọ fún wa.
Àmín.
Ẹ̀yin náà tẹ́ ẹ gbọ́ wa, Ọlọ́run má ṣe ní àgbọ́mọ fún yín.
Àmín.
Ọlọ́run kó wá fi ẹ̀mí wa sí, Ọlọ́run kó dá ẹ̀mí wa sí di àyájọ́ ọjọ́ mi táàtù máa tẹ̀síwájú. Ọlọ́run kó dúró ti àwọn tí wọ́n ń bá ní ṣe, tí wọ́n ń gbé ohun yìí, tí wọ́n ń gbé sáfẹ́fẹ́ àti àwòrán náà. Ọlọ́run kó bá ní dúró tì wọ́n, Ọlọ́run kó má padà lẹ́yìn wọn. Dáadáa wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Dáadáa ẹnì kọ̀ọ̀kan wa náà, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Gbogbo ìgbà tí ó bá máa yàtọ̀, Ọlọ́run jẹ́ ó máa dáa sí i. Ọlá àjẹ́ kan ṣe rẹ̀, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله.
ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.